And listen carefully.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbọ́ mi dáradára kẹ́ ẹ sì tẹ́tí lélẹ̀ dáradára.
When you begin to think too much of your problem in the place of prayer or in the place of worship,
Tẹ́ bá bẹ̀rẹ̀ sí rò nípa tìṣòro yín níbi àdúrà tàbí níbi ìsìn sí Ọlọ́run,
it's a very terrible thing. It's like you are entering into a covenant of renewal of your problem.
Ó dàbí pé ẹ̀ ń wọnú májẹ̀mú láti tún máa tún mú kí ìṣòro yín kó máa pọ̀ sí ni.
It's a covenant of renewal of that your battle.
Ó dàbí pé ẹ̀ ń wọnú májẹ̀mú láti máa tún mú kí ìṣòro yín àbí ogun yín kó máa pọ̀ sí ni.
So I'm telling you as a prophet of God that lay aside that problem and serious about the worship and the praises of God whenever you are called into the place of prayer.
Mo sọ fún yín pé kẹ́ ẹ gbé gbogbo ìṣòro tì sí ẹ̀gbẹ́ kan, ṣùgbọ́n kẹ́ ẹ dúró dáadáa nínú sísin Ọlọ́run àti yíyin Ọlọ́run.
I'm saying it to you again that when you serious in the place of worship and praise, that's when God will determine whether He will touch you or not.
Nígbà tí ẹ bá mú ìsìn Ọlọ́run àti yíyin Ọlọ́run ní kókó, èyí ni ó mú kí Ọlọ́run pinnu ohun tí yóò ṣe nínú ayé yín.
Hallelujah.
Hallelujah.
One of the reasons why you have been standing too long in that problem
Ìdí tó jẹ́ kí ẹ máa pẹ́ nínú ìṣòro yìí rèé
is because each time there's an opportunity for you to pray in the congregational prayer like this, you think about your problem and you lay aside God.
Ohun tó jẹ́ ká máa pẹ́ nínú ìṣòro ni pé a máa ń rò nínú ìgbà nígbàkigbà tí a bá ń sin Ọlọ́run, tí a bá ń yin Ọlọ́run, a máa ń ro ti ìṣòro wa jù. Òun ni ó jẹ́ kí ìṣòro kó dúró pẹ̀lú wa.